Ìgbésẹ̀ kan máa ló ń bẹ.
Jẹ́fọ́!
Dandan ni kí a lọ́rọ̀ láyé.
Dina, Dina, ń bo ló wà? Ń bo ló wà? Mo fẹ́ rí ẹ.
Ó máa mọ Mr. Ọ̀kẹ́.
Ọ̀rẹ́ yìí.
Ẹ òun ló ṣẹ̀kọ́ mi tán ní ogún mọ̀ sí.
Kí ló lóde o?
Kí n wá yá òun lówó.
Ẹ yá wọn, ò máa nílò ẹ̀ ni.
Àní ọmọ ọlọgbóyún. Ọmọ ẹ̀ láìdé.
Mo mọ̀.
Bí yẹn ṣe lọ gbóyún òṣì yẹn, oyún òṣì. Oyún kóyún. Tó bá jẹ́ pé irú èmi ni Mr. Ọ̀kẹ́ yẹn ni. Ní máa lá ọmọ yẹn láti suffer kó bí a consequence nǹkan tó ṣe.
Kò lè tó yẹn náà.
Kí ló lè tó yẹn? The second thing ni wípé máa di sọ́nà ẹ̀. Kọ́mọ kan tó fi mí ṣẹ̀sìn. Èmi náà ti fi ṣàrẹ́. What do you mean? In fact, tó bá jẹ́ mi máa lá ọmọ yẹn kó kú dànù. Kú.
Ìgbésẹ̀ kan máa ló ń bẹ.
Ìgbésẹ̀ kan níbẹ̀ o láàrin ikú àti ìyè. Ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan níbẹ̀ láàrin ikú àti ìyè.
J4.
Dandan ni ká lọ́rọ̀ láyé.
Àmọ́ ṣá, bí a bá tilẹ̀ máa yọ oyún náà, mi ò ní fẹ́ kí arábìnrin yẹn kó kú nítorí mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan.
Ah, ìrìn àjò tẹ́ ń rìn, ikú lòpin ẹ̀.
Ikú báwo? That this man ká gbọ́ ọkàn tí bàbá yẹn sọ. Kí ló fẹ́ sọ? Sọ pé bàbá yóò ní solution sí problem wa. Ṣé tún gbọ́ nǹkan tó ń sọ náà, ọ̀rọ̀ ikú kí làwọn mọ̀ ń pa ikú?
Arákùnrin, torí tiẹ̀ gangan, torí pé ò ní pẹ́ kú.
Ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan.
Oyún inú rẹ yìí, má gbìyànjú láti ṣẹ́ o.
Ah, bàbá, báwo lẹ ṣe mọ̀ pé mo lóyún?
Ó jẹ́ mọ̀ pé bí mo ṣe mọ̀ pé o lóyún kọ́ ló ṣe kókó báyìí, bí kò ṣe kókó tẹ̀lé ìmọ̀ràn tí mo fún ọ.
Ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan máa ló ń bẹ.